Láti ọ̀sẹ̀ bíi 2 tàbí 3 kan sẹ́yìn ni wọ́n ti ń gbé awuyewuye ọ̀hún kiri wípé ìfẹ́ ó wà láàrin gbajúgbajà olórin fújì ní Alhaji Abdulwasi Alabi Ọ̀dẹ́tọ́lá, ẹni tí gbogbo ayé mọ̀ sí Pasuma, tàbí ọ̀gá ńlá fújì àti gbajúgbajà òṣèré tíátà ní Jaiye Kuti tí wọ́n máa ń pè ní Jaiye Mòńjẹ́, tó sì jẹ́ pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì lẹ́nu ọjọ́ mẹ́ta ìpàápàá ọ̀sẹ̀ tó kọjá ní ó tún jẹ́ káwọn èèyàn máa wò pé àbọ̀rọ̀ náà ó tún ti ń dòótọ́ ni. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sí nǹkan tó jọ ọ̀rọ̀ fẹ́ láàrin Alhaji Abdulwasi Alabi Pasuma, ẹni tí gbogbo ayé mọ̀ sí ọ̀gá ńlá fújì, àti Jaiye Kuti onítíátà, bí kò ṣe wípé wọ́n fi ọ̀rọ̀ náà wọ́n fi ń ṣe ìpolówó fíìmù tí Jaiye Kuti tó fẹ́ gbé jáde lọ́jọ́ 11 oṣù karùn-ún ọdún tá a wà yìí, ìyẹn the 11th of May 2026. Ẹ rántí wípé ní nǹkan bíi ọdún 10 sẹ́yìn ní awuyewuye náà ló kọ́kọ́ gba orí ẹ̀rọ ayélujára, kódà táwọn ìwé ìròyìn kan náà gbé nígbà tí àwòrán ìgbéyàwó Pasuma àti Jaiye Kuti tó lu síta sórí ẹ̀rọ ayélujára. Nígbà tí ọ̀rọ̀ ọ̀hún tó sì ní agbára, ìní Jaiye Kuti ló pariwo síta wípé kì í ṣe pé àwọn ṣe ìgbéyàwó, ó lóun lọ́kọ tòun o, Pasuma náà sì dá wà láyé ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n ó ní fíìmù ní àwọn jọ yà táwọn sì jọ kópa tọkọtaya nínú fíìmù náà, àti pé àwòrán tọkọtaya táwọn jọ yà nínú fíìmù ọ̀hún ẹni wọ́n ń gbé kiri orí ẹ̀rọ ayélujára gẹ́gẹ́ bí ìgbà pé àwọn ń fẹ́ra wọn. Ṣá o, lẹ́yìn ọdún 10 awuyewuye náà, ìyún lẹ́yìn ọdún 10 tó jẹ́ ọdún 2016 nígbà náà, bá a ṣe wà lọ́dún 2026 yìí, ó ní Jaiye Kuti ló tún bẹ̀rẹ̀ sí ni máa gbé àwòrán tí wọ́n rí òun àti Pasuma tán yà bí ẹni pé fẹ́ jọ ṣègbéyàwó ló tún bẹ̀rẹ̀ sí ni máa gbé síta, tó sì jẹ́ pé níṣe ló jẹ́ kó di mọ̀ pé àwọn fẹ́ ṣe ayẹyẹ ọdún 10 ìgbéyàwó àwọn ni, àti pé fíìmù tí àwọn èèyàn yóò gbádùn tí ó mi ilẹ̀ Yorùbá títì làwọn yóò fi gbé jáde ní oṣù karùn-ún ọdún tá a wà yìí, tí fíìmù náà tí yóò wà ní gbogbo ilé sinimá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ṣá o, bó tilẹ̀ jẹ́ pé àwọn èèyàn ti gbà wípé bóyá eré náà ni wọ́n fi ń ṣe, ṣùgbọ́n lásìkò tí Pasuma tó ṣe ayẹyẹ àdúrà ọdún kẹta ikú ìyá ẹ̀, ìyẹn olóògbé Khadijat Ọ̀dẹ́tọ́lá, ní Jaiye Kuti náà lọ síbi àdúrà ọjọ́ kẹjọ náà tó wáyé lágbègbè Ọmọlé lọ́nà Bẹ́gà ní ìpínlẹ̀ Èkó. Níbẹ̀ sì ni òun àti Pasuma ni wọ́n ti jọ ń sọ̀rọ̀ síra wọn létí tá ń fara wọn kiri. Eléyìí ló máa jẹ́ kí ọ̀pọ̀ èèyàn kan tó máa gbé ìròyìn kiri pé àbí kọjá ọ̀rọ̀ fíìmù tó ń sọ àbáwọn méjèèjì wọn ti ń fẹ́ra wọn ni. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ fìdí ẹ̀ múlẹ̀ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Alhaji Pasuma wípé kò sóòótọ́ nínú ẹ̀ o, ọ̀rọ̀ fíìmù náà ló pa àwọn méjèèjì pọ̀ lásìkò yìí. Fíìmù tó sì fẹ́ jáde ní oṣù karùn-ún ọdún tá a wà ní gbogbo sinimá òun náà ni wọ́n fẹ́ ni wọ́n fi gbogbo àwọn nǹkan ọ̀hún ni wọ́n fi ń gbọ́gbọ́n tan òkìkí ẹ̀ kiri gbọ́n tan.